Bá fọ máa nùrù bá fọ ló lé. Ogun àgbà ọ̀rọ̀ ló ń sọ ó, ló ń sọ ó, ló ń sọ ó. Kí ló ń sọ nípa mi? Wọ́n ní mo fẹ́ràn Wọ́n ní mo fẹ́ràn obìnrin.
obìnrin.
Kò ní ra gbà fún èèyàn tí ó fẹ́ràn obìnrin. Kò ní ra gbà fún èèyàn tí ó fẹ́ràn obìnrin. Kò sí ohun tó dùn tó èrè sùn gbalaja. Kò sí ohun tó dùn tó èrè sùn gbalaja. Gbẹ̀ngbẹ̀ tí rí gbẹ́ gbẹ́gbẹ́gbẹ́ tí Ọmọ kúṣí wọn gbẹ̀ngbẹ̀ tí rí gbẹ́.
rí gan. Gẹ́gẹ́gẹ́ tí rí gan.
Sàkútì àlà gbẹ̀ngbẹ̀ tí rí gbẹ́.
Gẹ́gẹ́gẹ́ tí rí gan.
Èlé bọ́jà bá fọmọ láéláé lólè. Torí ọgbọ́n mi kò Taofiki o ló gbé wá délẹ̀ ìbá fọmọ nùrù ní èdè. Ojú sàkútì àlà mú bọ̀ wá o torí Ọlọ́run. Àní ẹgbọ́n mi kò Taofiki o. Ẹ bàbá ló ṣe 50 lọ́jọ́ sí o. Alẹ́ ní làwọn ṣe appreciation night. Ogun àgbáyé Nurudeen eléré àpàsíbí. Látòrí oyè àmẹ́lọ bàbá Tọ́lá ní ká ò tọ́gbọ́. Alájú tọ́gbọ́. Alájú yìí sábì rìn dàgùn kalẹ̀ o. Ẹ̀gbọ́n mi ẹ̀mẹ́sìmùsùn àwòhì ìbámu ríà. Àkàṣọ lórí lọ, àkàṣọ lórí rẹ̀ ò mórí ẹ̀. Ọmọ ìyá mi ó dẹ̀kú kalẹ̀ o, wàá dínkù ṣàràfà ni mò ń ṣe. Gbogbo àwọn tí wá ẹ jẹ́ ká pèsè kàtójó tó ń kọ́ fújì pé wọ́n dẹ̀kú palẹ̀ mọ́. Àwọn kan 50 litre, 50 litres èèyàn kan lè dágbé Master Nurudeen àfi kan pé méjì kan pé mẹ́ta. Ìwọ lè gbé 50 litre. Ọmọ ìyá ó máa wẹ́ nìkan sí pàfọ́mà Nuru láti gbé. Ọmọ ìyá mi àmúdá ṣá lórí ẹ̀. Ọkọ lédí Nàìjíríà làmúdá. Láyé bọ́ńkì. Ó gẹ́wà olùgbà ẹ̀ wá sí o. Aláṣẹ rí entertainment olódélé sílẹ̀ o. Jésù tí ó ní gẹ̀ tó ń pàṣẹ o wa. Aláyé bó ṣe ń ṣe òun náà ni kó máa ṣe màmá yóò padà sọ o pàfọ́mà ló ń lé. 60 ayé tí màmá yé Túndé. Owó bàbá Rihanna olùgbà ìwà sí o aláṣẹ ríà entertainment, aláṣẹ ríà lounge, aláṣẹ ríà store, aláṣẹ ríà farm, ogun àgbáyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Igun tó wọ́n canvas kó kalẹ̀ mórí ẹ. Ogun àgbáyé Nurudeen ìbára ṣíra ọmọ ìyá mú kọrin Master B Nurudeen pàfọ́ lówó ńlẹ̀. Ogun àgbáyé tó kọ́ fújì ìwọ lọ́rùn etí. Master B Nurudeen pàfọ́ ló ń lé. Ogun àgbáyé tó kọ́ fújì ìwọ lọ́rùn etí. Skọ́dí Sóbò Yàgò yóò Fatima Master B Nurudeen pàfọ́ ló ń lé. Ogun àgbáyé tó kọ́ fújì ìwọ lọ́rùn etí.
Mo gbórin dé o, mo gbódù dé o, mo gbórin dé o, mo gbódù dé o. Master Binurudin Ìbàfọ́ ló ń lé. Ogun àgbáyé tó kọ́ fújì ìwọ lọ́rùn tí. Alóńlé mo ti dé dídé dídé ní tèwé adé. Mo bọ̀ mo bọ̀ ní ìtọ́nà bọ̀ gbogbo ẹ̀yin tèmi ẹ ti mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Orin tí mo kọ lánàá ìyẹn ti bá àná lọ. Ìyẹn dàbí sẹ́yìn tẹ́gógó bá ó fi sọ. Àròsàwétì ẹ tọ́jú àṣàbí àǹtí àṣàbí alóńlé mo ti dé dídé dídé ní tiwé adé. Mo bọ̀ mo bọ̀ ní ìtọ́nà bọ̀ gbogbo ẹ̀yin tèmi ẹ ti mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Pórin tí mo kọ lánàá ìyẹn ti bá àná lọ. Ìyẹn dàbí sẹ́yìn tí gbogbo bá ó fi sọ. Àjàní Nurudeen ló ń pèdè o. Bàbá alájẹ yẹn náà ni. Èyí tí mo gbé dé o, èyí tí mo gbé dé o, èyí tí mo gbé dé o ládùn. Olóyin kò sẹ́yẹ méjì tán pé lẹ́dìyẹ. Àjàní Nurudeen ló ń pèdè o.
Bàbá alájẹ yẹn náà ni.
Èyí tí mo gbé dé o, èyí tí mo gbé dé o, èyí tí mo gbé dé o ládùn. Olóyin kò sẹ́yẹ méjì tán pé lẹ́dìyẹ. Wẹ́sàájú tó kọ́ fojú kú kalẹ̀ o. Àkọ́bí wàásù kó kalẹ̀ o. Arógún màmá sa òde kú kalẹ̀. Àkọ́bí wàásù àwọn wa ní. Ẹ̀jẹ̀ fàfọ́ bá dùnrún yàtọ̀ fún. Àjàní Nurudeen ló ń pèdè o. Bàbá alájẹ yẹn náà ni. Èyí tí mo gbé dé o, èyí tí mo gbé dé o, èyí tí mo gbé dé o ládùn. Olóyin kò sẹ́yẹ méjì tán pé lẹ́dìyẹ. Àjàní Nurudeen ló ń pèdè o. Bàbá alájẹ yẹn náà ni. Èyí tí mo gbé dé o, èyí tí mo gbé dé o, èyí tí mo gbé dé o ládùn. Olóyin kò sẹ́yẹ méjì tán pé lẹ́dìyẹ. Èmi kọ́ sátìrà mọ́ níní. Bàbá mi lókè ló ń ṣògo. Bí ó sì tọ́ lọ́hùn, bí ó sì tọ́ lọ́hùn, bí ó sì tọ́ lọ́hùn lókè ọ̀tá ìbáṣẹlẹ̀ yá mi à. Àjàní Nurudeen ló ń pèdè o. Èyí tí mo gbé dé o, èyí tí mo gbé dé o, èyí tí mo gbé dé o ládùn. Olóyin kò sáyẹ méjì tán pé lẹ́dìyẹ. Àgbáyé èmi kọ́ sátìrà mọ́ níní. Bàbá mi lókè ló ń ṣògo. Bí ó sì tọ́ lọ́hùn, bí ó sì tolúwa, bí ó sì tọ́ lọ́hùn lókè ọ̀tá ìbáṣẹlẹ̀ yá mi à. Àjàní Nurudeen ló ń pèdè o. Èyí tí mo gbé dé o, èyí tí mo gbé dé o, èyí tí mo gbé dé o ládùn. Olóyin kò sẹ́yẹ méjì tán pé lẹ́dìyẹ. Olùgbàyè bẹ̀ dáadáa mọ̀ bá ló já mọ́ kankan. Olùgbàyè Wàsíù bẹ̀ dáadáa mọ̀ bá ló já mọ́ kankan. Banújẹ́ mọ́ níwọ̀n torí bó di lọ́la òṣì máa já mọ́ kankan. Bẹ̀ dáadáa mọ̀ bá ló já mọ́ kankan. Torí bó di lọ́la òṣì máa já mọ́ kankan. Tájù sílẹ̀ ọdún kan bùtà o. Sílẹ̀ ọdún kan bùtà o.
Aṣíwájú mi wà yó olórí ọ̀dọ́ abúlé Ẹ̀gbá lápapọ̀ pátápátá. Ẹ tọ́jú ayé ayé sáàyè ayé. Jẹ́jẹ́ bọ́sà o, jẹ́jẹ́ bọ́sà o ń kọ́. Ẹ̀yin lè yọ Nurudeen ní pàfọ́ lólé. Ẹ tọ́jú ayé tí màmá rí àná tún yé túndé. Ẹ màmá kú adúró tí ẹ ṣe wo ojoojúmọ́. Gbogbo bá ṣe ń dúró tí mi ọlọ́run adúró tí yìí pàfọ́ lólé. Tọ́jú playboy mọ̀ ń sòrò dáadáa. Gbogbo ọmọ abúlé Ẹ̀gbá ẹ tọ́jú playboy mọ̀ ń sòrò pẹ̀lú jàgábà àwọn pàfọ́ máa ní gbogbo wọn. Àwọn lè yan Nurudeen ní pàfọ́ áńgẹ́lì kan tọ́lọ́run rán sí wa lágbolé fújì yìí o. Olùgbàyè ní ọkọ̀ Yétúndé bàbá Ríyáná aláṣẹ Ríà Entertainment o.
Olùgbàyè olùgbàyè Wàsíù inú wọn tábà èdè ìṣe ọmọ Nàìjíríà.
Ọmọ ya kò sáyè púpọ̀ ni o, àmọ́ ṣá máa sọ díẹ̀ níbẹ̀ lówó ńlẹ̀.
Tí a là.
Wàá ṣàbíṣà dọ́là o. Ẹ̀gbọ́n kan rán Súlẹ̀ mọ́nà ní ṣàgà o. Ẹ̀gbọ́n mi kò Táòfìkì, ọjọ́ bí wàá sọ́gbà ṣáde, àjọ̀dá àgbà sọ ṣáàdá bọ̀dá mi ni.
Inú wọn tábà èdè.
Kóyó Táòfìkì, owó lẹ́ẹ̀ bá ń pè á máa jẹ́. Ọlá lẹ́ẹ̀ bá ń pè á máa jẹ́. Òkìkí lẹ́ẹ̀ bá ń pè á máa jẹ́. Àlàáfíà lẹ́ẹ̀ bá ń pè á máa jẹ́. Ó kárí kóyó Táòfìkì, ìbá mi sùúrà kòyó. Ọlọ́wọ́n ọba kò ní fẹ́ yí ṣàṣe mọ́. Ẹ̀mí tó ṣe 50, á ṣe 60, á ṣe 70, á ṣe 80, á ṣe 90, á ṣe 100. Ọmọ ya appreciation night pàfọ́mà nùrù ṣáálẹ̀ yìí o. Àgbáyé tó ń kọ́ fújì pàfọ́ ọlọ́run lórúkọ tó pọ̀ kó tó láyé láyé ń jẹ́.
Èrè ọ̀dọ́ máa gọrin, àbá máa dẹ́mu, kàkà sàrò sí rẹpẹtẹ.
Pàfọ́mà ọlọ́run lórúkọ tó pọ̀ kó tó láyé láyé ń jẹ́. Ayé tó tó àkàmàrà, ayé tún ní tamọ́ ti yé.
Ọmọ Nàìjíríà.
Ayé tó tó àkàmàrà, ayé tún ní tamọ́ ti yé. Ayé ló polè kó wájà, wọ́n tún polóko wá mú. Ayé ló polè kó wájà, wọ́n tún polóko wá mú. Ó ta fà sókè, ó yí dó borí. Ó ń lọ opportunity pinnu ayé lòun ń gbé.
Ṣàlérí ẹ̀ èdè.
Ó ta fà sókè, ó yí dó borí. Ó ń lọ opportunity pinnu ayé lòun ń gbé. Àṣìkàṣìkà ti gbàgbé àjọbí, adánilóró gbàgbé ẹ̀san, ẹ̀san ń bọ̀ ó ń bọ̀ wá ké. Ṣìkàṣìkà ti gbàgbé àjọbí, adánilóró gbàgbé ẹ̀san, ẹ̀san ń bọ̀ ó ń bọ̀ wá ké. Ẹ sẹ́ẹ̀tì àwọn ta ni sẹ́ẹ̀tì àwọn déndé.
Ọlẹ̀pẹ̀pẹ̀pẹ̀ ẹlẹ̀pẹ̀ ẹlẹ̀pẹ̀pẹ̀pẹ̀ ẹlẹ̀ta ẹlẹ̀kẹ̀kẹ̀.
Ṣàwó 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 lóṣòdì ọkọ̀ tàgbájé agbájé kẹ́hìndé tọ́pẹ́ jáyà ọkọ̀ Fatima jọ̀wọ́ ń bọ̀ ó tántálá máa níjà o ẹ tọ́jú àyèdè ẹ sẹ́ẹ̀tì àwọn ta ni sẹ́ẹ̀tì àwọn déndé.
Ẹlẹ̀pọ̀pọ̀pọ̀.
Bóyá lẹ mọ̀ sẹ́ẹ̀tì àwọn ta ni kò sílé.
Èdè.
Ọmọ ńlá alájì Sẹ́ẹ̀tì àwọn ta ni sẹ́ẹ̀tì àwọn kó sílé. Ta lẹni tí mò ń sọ ọ̀gá wa olùgbàyè tó ń jẹ́ wá sí o kájọ olùgbàyè pẹ́ o.
Àtàjájá. Àbá Násàwò. Ṣàlórí ẹ̀. Ajásówó. Olùgbàyè olùgbàyè Wàsíù.
Ta lẹni tí mò ń sọ ọ̀gá wa olùgbàyè tó ń jẹ́ wá sí o kájọ olùgbàyè pẹ́ o. Bàbá rí àná tún ọkọ̀ Yétúndé tó jẹ́ wá sí o kájọ olùgbàyè pẹ́ o. Olùgbàyè Wàsíù Ọlọ́run ló yí sókè káráyé má yí wálẹ̀ o.
Ọlọ́run ló yí sókè káráyé má yí wálẹ̀. Ọlọ́run ló yí sókè káráyé má yí wálẹ̀.
Olúwa ló yí sókè káráyé má yí wálẹ̀ o.
Ọlọ́run ló yí sókè káráyé má yí
Ee, ṣàwó ṣàwó máa jó lọ ẹ̀jẹ̀ bàfọ́ máa nùrù.
Ọlọ́run ló yí sókè káráyé má yí wálẹ̀.
Ẹ̀jẹ̀ bàfọ́ máa nùrù ẹ̀jẹ̀ bàfọ́ máa nùrù o.
Ọlọ́run ló yí sókè káráyé má yí wálẹ̀.
Jàgàjàgà Ṣáídì ẹ̀jẹ̀ lukú mi máa ń bò.
Ọlọ́run ló yí sókè káráyé má yí wálẹ̀.
Ó yá mo tún sọ wípé lágbájá ti fẹ́ nìkan.
Àmọ̀dún ti bá nìkan.
Ẹ ọ̀rọ̀ yẹn ò káyé sọ ló Mákindé èyí tó yẹ ká fi ṣiṣẹ́.
Ẹjọ́ lọ́sẹ̀lẹ̀ òun lè kiri.
Wá wàhálà yìí tí wàá pọ̀ jù. Kí lẹ rí nínú wàhálà yìí àti wípé kí lẹ fẹ́ fi wàhálà yìí. Ẹgbẹ́ mi ẹ̀mẹ́sìn mo sì bá òun sọ bá mi o. Ẹgbẹ́ bàbá máa ń nùrù ìbámu rí o. Ó kárí tọ́pẹ́ ìjà yàrá àwọn pàfọ́mà ìwọ lè yan nùrù dín ní pàfọ́. Bóyá tọ́pẹ́ ìjà yà oníwó gògòrò oníwó gàgàrà.
Oníwó gàgàrà, wọ́n lè níwó gògòrò. Oníwó gàgàrà, wọ́n lè níwó gògòrò. Oníwó gàgàrà, wọ́n lè níwó gògòrò.
Wọ́n ní tọ́pẹ́ ìjà yà rí o.
Oníwó gògòrò. Oníwó gàgàrà, wọ́n lè níwó gògòrò. Oníwó gàgàrà, wọ́n lè níwó gògòrò.
Alámọ̀dá Yéṣùfù ṣá lórí ẹ̀.
Wọ́n lè níwó
Ẹjẹ́ pàfọ́mà nùrù bàbá rí o.
Wọ́n lè níwó gògòrò.
Alámúdà ṣá lórí ẹ̀ o, ṣá lórí ẹ̀ o.
Sábàárí èèyàn lóògùn.
Ó ṣe lè di bí àyàká yín gbówó èèyàn ló ń lé.
Ọmọ sídìí. Kùsùmọ̀.
Èèyàn ló ń lé. Alámúdà ṣá lórí ẹ̀ o. Kí ló ṣá lórí ẹ̀ o? Owó ló ọ̀la ló ń ṣá náwó náwó tó gé làmúdá o. Ọmọ ò fẹ́ wàhálà mọ́ o, ó ti àkóbàdàbà kẹrù sọ́kọ̀ kó máa lọ.